Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi rabbil alamin.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi rabbil alamin.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí.
Alhamdulillahi rabbil alamin.
Ọlọ́run ṣàgbọ́pẹ́ wa.
Allahumma amin ya Allah.
Àgbọ̀pẹ́ gbogbo wa lára Ọlọ́run.
Amin ya Allah.
Wọ́n ṣàyà fi wà Ọlọ́run.
Allahumma amin ya Allah.
Gbogbo ibi tá a bá bá sọ̀ pátápátá, Ọlọ́run ṣàyà fi wà.
Allahumma amin ya Allah.
Abẹ́nú àánú ẹ̀, má wo àṣebídé wa kò dènà orí wa o.
Allahumma amin ya Allah.
Má wo àṣebídé wa kò dènà àdúrà wa o.
Allahumma amin ya Allah.
Ọlá la ilaha illallah.
Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
Àwọn àfáà ti sọ̀rọ̀, àwa yìí ṣe àfáà.
Àbá ní bàbá. Tẹ́kọ̀ aláwì.
Ṣùgbọ́n gbogbo ohun tí wọ́n sọ pátápátá, Ọlọ́run ṣàbá mú lọ́kàn.
Allahumma amin ya Allah.
Èmi náà ti ṣàdúrà lókè. Ọlọ́run dẹ̀ ti ṣàfihàn pé àdúrà yẹn ti gbà.
Allah. Alhamdulillah rabbil alamin.
Àdúrà yẹn ti gbà.
Alhamdulillah.
Ìtẹ̀wáwì náà Ọlọ́run jẹ́ ó gbà.
Amin ya Allah.
Ọlá ìpè méjì ẹ̀, ọlá títóbi ẹ̀, ọlá bó ṣe tóbi tó, ó tún wá dá àwọn kan kan tún tóbi.
Allah. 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 Allah.
Ó tún wá Ṣọlá, ó tún dá àwọn kan wọ́n tún tóbi.
Allah. Allah Akbar.
Ọlá gbogbo títóbi yẹn pátápátá látòkè délẹ̀, gbogbo àdúrà lọ́ba mú lọ́lé àṣẹ.
Allah. Amin ya Allah.
Ibí yìí kò ní jóná,
Amin ya Allah.
olè ò ní wọbẹ̀.
Allahumma amin ya Allah.
Àwọn tó wà ń bẹ̀ wọn ò ní gbà san gbèsè.
Àmín. Ẹ̀kan sàmí, àbẹ́ẹ̀tún sáwọn àmín.
Wọn ò ní lo aago ìbànújẹ́, wọn ò ní lù lé lórí.
Àmín.
Ní agbára Ọlọ́run, ọlá Ànábì wa Muhammad, ọlá ìpè méjì ẹ̀, ọlá ìpè ọba tí ò ní alternative ni.
Sallallahu alayhi wa sallam. Allah.
Mo ṣàdúrà títí mi ò gbà tá ló tún fẹ́ lọ sọ fún.
Allah.
Onítọ̀hún jáde kó wá sọ.
Wallahi, wallahi, wallahi.
Ó sì ní asibúnà láà.
Allah Akbar.
Wọlá bẹ́ẹ̀ gbogbo àdúrà tàṣẹ Ọlọ́run máa ṣàgbà.
Allah. Allahumma amin.
Ó ń kú omi ibi tó tóbi jù báyìí lọ́ máa ṣe.
Amin ya Allah.
Kò wá ní fìkan gbà kan lọ́wọ́ ẹ̀.
Amin.
Àtàjèrè ló máa máa tà ń bí.
Amin ya Allah.
Kò ní torí pé ó ṣe irú eléyìí fún kó gba ẹ̀mí ẹ̀.
Amin ya Allah.
Kò ní torí pé ó ṣe eléyìí fún kó gba àlàáfíà ẹ̀.
Allahumma amin ya Allah.
Kò ní torí pé ó ṣe eléyìí fún kó gba ẹ̀mí ọmọ ẹ̀.
Amin ya Allah.
Àlékún orí Ọlọ́run á máa ṣe fún un.
Allahumma amin ya Allah.
Wàrà fáńdà o, mọ̀kánà àlè bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe fún un.
Ma kana alayya. Amin.
Gbogbo àwọn àtàwọn àdúgbò pátápátá tó ń gbèrò ru eléyìí lọ́kàn, Ọlọ́run ṣàṣe fún un.
Allah. Amin.
Nǹkan mi wà tó wà lọ́kàn yín tó dáa tẹ́ ń gbèrò, Ọlọ́run ṣàṣe fún yín.
Amin.
Àníyàn lèèyàn fi débi. Àníyàn dáadáa dẹ̀ lọ́pọ̀lọpọ̀ fi débi. Àwọn tí ò bá níyàn dáadáa wá, wọ́n á gbé tí wọ́n lọ.
Allah Akbar.
Ó ní tó máa gbé kúrò níbí.
Allah Akbar.
Àmọ́ àwọn tó bá bá àníyàn dáadáa wá, àníyàn dáadáa wá yẹn á máa tẹ̀lé wọn lọ. Á máa tẹ̀lé wọn lọ.
Àmín, àmín.
Ọlá láháólà.
Wala quwwata illa billah.
Láháólà.
Wala quwwata illa billah.
Láháólà.
Wala quwwata illa billah.
Fatiha salatu fatiha. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillah. Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam. Àwọn àpòrúkọ Ọlọ́run lẹ́ẹ̀mẹ́ta. Nítorí pé kò sọba tó ga tó, òun ló ga ju gbogbo tí ń bẹ láyé lọ. Orúkọ Ọlọ́run náà la fẹ́ fi wọ bíbá yìí. Lópin ìgbà tá a bá lọ sí yàn, Ọlọ́run ló kó lẹ́rù. Ọlọ́run ò ní kó yín lẹ́rù. A fẹ́ pe orúkọ Ọlọ́run lẹ́lẹ́ẹ̀kẹta yìí. Gbogbo tí wọ́n bá lọ wá lábẹ́ ntọ́lọ̀ ń dá, tó fi máa ń da òkúta sí igbá àbí ìṣó èèyàn, kọ́lọ́mọ́jọ ráàyè mi báyìí. Allah! Subhanallah. Allah Akbar.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.